Ẹ ṣé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà o, ayérayé ló ṣe mí lóore. Ẹ ṣé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọlọ́run dára sí mi, ó ń pa mí mọ́ tilétilé, ó ń ṣẹ́gun fún mi, ogun rírí, ogun àìrí, ogun ojú oorun, ogun òwúrọ̀, ogun ọ̀sán, ogun alẹ́. Ẹ ṣé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Gbogbo ẹ̀yin tèmi nílé, ẹ bá mi sọ pé onídùúró mi ẹ ṣeun o. Bàbá mi, onídùúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi ẹ ṣeun o. Ẹ bá mi kọ́. Onídùúró mi ẹ ṣeun o. Ọlọ́run nínú àwọn ọ̀run, onídùúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi ẹ ṣeun o. Tí n bá ní ń kárẹ̀ Olúwa, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ee, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ẹ bá mi kọ́ ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Gbogbo ẹ̀yin tèmi pátápátá, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Tí n bá ní ń kárẹ̀ Olúwa o, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Dájúdájú ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ó yá, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Oore Olúwa pọ̀ gan. Ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ò lè kà tán. Ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ò tí ń bá ní ń kárẹ̀ Jésù ṣe ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Dájúdájú ilẹ̀ àṣù, ilẹ̀ àmọ́. Ṣé ká máa kọrin ìyìn nìṣó? Ẹ ti mọ̀ pé ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, ọwọ́ orin ìyìn náà ni mo máa ń gbé wọlé nítorí pé ohun tó dáa ni ká máa yin Ọlọ́run ọba, ọba òkè lógo. Oúnjẹ tó béèrè lọ́wọ́ wa ni, ọpẹ́ lóúnjẹ rẹ̀. Bá a bá ti fún un, inú Elédùmarè ó sì mọ́ dùn. Yóò máa ṣe gbogbo ohun tí ọkàn tiwa pàápàá tó ń fẹ́, yóò máa ṣe fún wa. Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀ bí mo sì máa ń pè ní bẹ́ẹ̀ ṣe mọ̀ ń pè nù. Ẹ sì ń sì sọ bẹ́ẹ̀ náà ni. Aláṣàkẹ́ yín, tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, ètò ìjíròrò òwúrọ̀ ó ti kalẹ̀ bìbà náà ni. Orí ètò tá a ti máa ń kọ́ ọgbọ́n, orí ètò tá a ti ń kọ́ òye, orí ètò tá a ti máa ń mọ ohun gbogbo ohun tá a mọ̀ pátápátá. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, ẹ sì mọ̀ pé ní àwọn àyájọ́ yìí, ní orí ètò yìí náà ni ogun ti máa ń ṣẹ́, tí ìdè sì máa ń já, torí èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run làjọ máa ń wá. Ṣé wàá rí ìránṣẹ́ Ọlọ́run tá a jọ wá lénìí? À, èé, ẹ má jẹ́ ń fi yọ̀ já o. Tẹ́yin gan bá ti rí ojú wọn, ẹ ti mọ bó ṣe máa ń lọ. Wòlíì Ọlọ́run ni wọ́n, ẹ̀ tí àsìkò bá tó, ẹ ó rí ojú wọn. Ọ̀rọ̀ mọ́ràn kékeré tá a máa fi gbára wa nímọ̀ràn lónìí, ó ní mo pè ní kíyèsára. Ọ̀pọ̀lọpọ̀ àwa onígbàgbọ́ tá a wà nílé, a kíyèsára mọ́. A ní ìkíyèsára. A ti jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. A ti tú ara lẹ̀. Bóyá kì í sọ pé gbogbo nǹkan tó mú wá ní òkun àyà, òun ni owó. Gbogbo ohun tó mú wá ní òkun àyà, òun ni ipò.
Gbogbo ohun tí à ń lé ká, òun ni agbára. A rántí ibi tá a ti ń bọ̀, bẹ́ẹ̀ a rántí ibi tá a ń lọ. Àwọn bàbá mi olórin kan wọ́n kọrin. Wọ́n ní Sátánì kò sinmi síbẹ̀síbẹ̀ ara mi. Ó ń jòrò ìgbẹ̀yìn bí agékù ejò. Ìgbà yẹn ni àwa wá túra lẹ̀ gẹ́gẹ́ bí Krìstẹ́nì. Gbogbo ohun tí a fẹ́ mọ̀, kí ni ń jẹ, kí ni ń wọ̀, báwo ní ṣe mọ́ dọ́là wọ̀, báwo ní ṣe bẹ́gbẹ́ pé a ti gbàgbé gbogbo ohun tí ẹ̀mí pátápátá. Àsìkò tó yẹ ká gbàdúrà, a ní gbàdúrà. Gbogbo ohun tó yẹ ká fi dira wa lámùrè gẹ́gẹ́ bí Krìstẹ́nì tòótọ́, ká gbé ọ̀rọ̀ Ọlọ́run síwájú wa ká kà á. A mà ní kà á. Ẹjọ́ ẹlẹ́jọ́ àti calamison àti àwọn ẹ̀rọ ayélujára la máa tẹ̀ títí tí gbogbo àsìkò ó fi lọ tán, táwọn ọ̀tá ó fi ráyè wọlé sí wa lára. Ẹ wo, àsìkò ò gbà mí láàyè, ń bá ráyè túṣu dé sàlẹ̀ kòkò. Ṣùgbọ́n ìwọ̀nba tí mo ti sọ yìí náà, gbogbo àwa Krìstẹ́nì pátápátá, ẹ jẹ́ ká di odi mú. Ẹ jẹ́ ká súnra kì, kẹ̀ ká sì gbé ìkíyèsára wọ̀, ká má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ká má dẹ̀rálẹ̀ fún Sátánì, ẹni ẹ̀kọ́ ẹni ìgbé láti rí wa múlò. Nítorí àsìkò ìkẹyìn náà ló wọlé dé tán báyìí. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n yin Ọlọ́run ọba mi ọba òkè lógo. Nígbà tí màá bá fi padà dé, èmi àti ìránṣẹ́ Ọlọ́run alààyè tá jọ máa sọ̀rọ̀ lájọ máa dé. Ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. Mò ń padà bọ̀. Màmá wa, ẹ káàbọ̀ mà sórí ètò.
Yes.
Ẹ rọra mà.
Ẹ ṣé.
Ṣé dáadáa lẹ dé mà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ti rí ojú màmá wa bó ṣe rẹwà tí wọ́n ń dán gbìnrín bí egbin. Màmá wa, ẹ jẹ́ kí n fún yín ní àǹfààní kí ẹ bá mi ṣe àfihàn ara yín. Èmi ti sọ fún àwọn ará ilé pé ìránṣẹ́ Olúwa ni yín. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n ní ẹnu oníkàn báyìí náà lèèyàn tí máa ń gbọ́ kàn. Ẹ bá mi ṣe àfihàn ara yín dáadáa dé ìsàlẹ̀ kòkò fún àwọn ará ilé.
Ẹ kú òwúrọ̀, ẹ kú dédé ìwòyí o.
Yes ma.
Lórúkọ Olúwa, ilé iṣẹ́ yìí yóò máa tẹ̀síwájú o.
Àmín Jésù.
Orúkọ mi ni Prophetess Olúwafúnmiláyọ̀. Gbogbo àwọn èèyàn máa ń pè mí ní Màmá Ẹ̀rí.
Màmá Ẹ̀rí.
Bẹ́ẹ̀ni, láti ìlú Ìbàdàn ni mo ti wá.
Ẹ káàbọ̀ mà.
Ilé iṣẹ́ ìránṣẹ́ wa wà ní òpópónà Ifẹ̀ ní Ìyànà Àgbàlá, Àgbàlá Ìtura. Orúkọ ilé iṣẹ́ ìránṣẹ́ wa ni Testimony of the Cross Ministry. Ìjọ Ẹ̀rí Àgbélébùú.
Testimony of the Cross Ministry.
The Cross Ministry. Yes.
Ẹ o, ẹ ti gbọ́ gbogbo àfihàn màmá wa lórí ètò lónìí. Màmá wa, wọ́n máa bá wa sọ̀rọ̀ tó pọ̀. A máa gbọ́ bí wọ́n tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, wọ́n máa sọ fún wa. Àti ìgbà tó ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́, wọ́n máa sọ gbogbo nǹkan tó ti dàbí òkè, he, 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 nídìí iṣẹ́ ìránṣẹ́, gbogbo ẹ̀ la máa gbọ́ tásìkò bá gbà wá láàyè. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, eléyìí tó ṣe gbòógì tó ṣe pàtàkì, òun ni pé ẹ ti mọ̀ pé màá máa sọ pé kí ẹ lọ tètè gbé omi, kí ẹ tètè gbé òróró sí tòsí. Nítorí pé ọ̀rọ̀ máa jáde léni, àṣẹ sì máa tẹ̀lé. Ṣùgbọ́n kó tó wá di àsìkò yẹn, ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ fi màmá wa lára balẹ̀ ká jọ sọ̀rọ̀, ká jíròrò. Màmá wa, iṣẹ́ ìránṣẹ́ tí ẹ wà nínú ẹ̀ yìí, báwo gan-an ló ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín?
Mo jáde láti inú ìdílé Muslim.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá mi Muslim ni, màmá mi Muslim ni. But àti ìgbà tí mo ti wà ní kékeré ni mo ti máa ń, láwọn èèyàn tí máa ń sọ fún mi pé, "À, ìránṣẹ́ Ọlọ́run lọmọ yìí máa jẹ́ o."
Kábíyèsí.
So, tí wọ́n bá ní kí n lọ ilé kéwú gan, màá sá lọ church ni. Tí àwọn sister kan gbọ́dọ̀ mi, wọ́n gbọ́dọ̀ wa tó jẹ́ family mummy wa. So tí àwọn bá ti ń lọ, Christian làwọn, tí wọ́n bá ti ń lọ church, màá kàn tẹ̀lé wọn, màá sá lọ tẹ̀lé wọn lọ fún vigil. Mi ì dẹ̀ mọ̀ pé anything kan tí ẹ máa occur.
Ó máa ṣẹlẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbà tí mo dàgbà, tí mo jẹ́ sisí, èmi náà ti ń ní àwọn ìwòye kan pẹ̀lú Ọlọ́run. So mo fẹ́ràn Ọlọ́run gan. Mo fẹ́ràn láti máa yìn ín. Tí wọ́n bá ti ń praise ẹ̀ báyìí, máa ń lọ bẹ̀.
Títí títí ìgbà tó yá, mummy ẹ̀, daddy wa kú, mummy wa kú. So ó wá fún mi lóore ọ̀fẹ́ gan láti lè tẹ̀lé Ọlọ́run sí Dáadáa pẹ̀lú Ọlọ́run.
Láti lè ṣe bó ṣe wù yín dáadáa.
So kí n tó marry ni mo ti mọ̀ pé Ọlọ́run máa lò mí, ṣùgbọ́n Olúwa sọ fún mi nígbà náà pé tí àkókò bá tó, òun máa sọ. Gbogbo ibi tí mo bá wà, mo máa ń ní feel sí èèyàn. Tí mo bá rí ẹnìkan tó bá wà nínú ìlàkọjá tàbí ìdojúkọ, mo kàn máa counsel ẹ̀ bí ẹni pé mo ti iṣẹ́ ìránṣẹ́.
Ti wà nínú
Màá kàn bá sọ̀rọ̀ pé, "Ah, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o." Mo jẹ́ ọmọ ìjọ CAC Àgbàlá Ìtura nígbà tí mo dé ìlú Ìbàdàn láti ìlú wa. So mo ṣáà máa ń, àwọn èèyàn máa ń pè láti bẹ̀. Ẹni tí bá bá sọ̀rọ̀ lénìí tó bá dọ̀la, á kàn pè mí, á ní, "À, mummy Ìyanu," pé kí n jẹ́ ká wá gbàdúrà. So lẹ́yìn tí bá ti bá wọn sọ̀rọ̀ tán, á jọ gbàdúrà, lè gbàdúrà wákàtí kan, kò ní rẹ̀ mí. Gbogbo wọn á máa wò mí pé, "Ah." So láti ìgbà yẹn, ìgbà míì mo lè pé, "Ah, àdúrà tá gbà bí kò tẹ̀mí lẹ já lórí òkè." Màá bá tún mú, màá bá tún kọjá sórí òkè. Mi ò lówó, mi ò ní nǹkan kan, kò sí, kò sọ́kọ̀ só tiẹ̀ sí nǹkan kan. So mo dẹ̀ ti marry nígbà yẹn, kò tiẹ̀ tún sọmọ.
Kábíyèsí Ọlọ́run.
Kò tún sọmọ. So a jẹ́ oníbísí nígbà yẹn. So tí máa ti rí àwọn tó wà nílà kọjá táwọn náà ń wà ní, "Ọlọ́run ló máa fún wa lọ́mọ. Ọlọ́run ló máa bá wa ṣe."
Kábíyèsí.
Nígbà yẹn. So a máa ń gbàdúrà. Àwọn nǹkan yẹn tí máa dẹ̀ ti lọ lé báyìí, ọ̀tọ̀ ni àdúrà tèmi ó ṣe lálẹ́ kí n tó sùn. Ọ̀tọ̀ ni revelation ẹni tí màá rí.
Hey.
Tí ẹ bá ti mọ̀ màá ní, "Ah, ẹni tí mo mọ̀ lálàá rẹ̀ bẹ́ẹ̀, ah," màá lọ sọ fún un pé báyìí, àṣé nǹkan tó máa ń là kọjá Ni màá rí.
Ni màá rí.
Màá sọ fún un pé, "Ah, báyìí báyìí o ní nǹkan tí mo rí pé kó jẹ́ àgbàdua o." A wá jọ́ lójú, àwa ní pé, ah, pé òun tó kó òun bá mi sọ̀rọ̀ báyìí.
Tí mò ń là kọjá rè.
So through that, àwọn èèyàn ṣáà ń mọ̀ mí. But nígbà yẹn mi ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ o. Mi ò torí rẹ̀ kí n sọ pé bóyá Ọlọ́run lò mí fún ẹni ilé Ọlọ́run. No, no, no. Torí mi, mo mọ̀ pé ọ̀la máa da, torí tí máa dá jókòó nínú ilé, mo kàn máa ń sọ pé mo mọ̀ pé ọ̀la mi máa da. Mo mọ̀ pé ó máa dára fún mi. Mo máa ń sọ̀rọ̀ tó dára síra mi, mo dẹ̀ máa ń sọ àsọtẹ́lẹ̀ tó dáa.
Tó dáa.
Mo nígbàgbọ́ pé kò sí nǹkan téèyàn lè là kọjá láyé tí kì í tán.
Bẹ́ẹ̀ni.
So bí ìbẹ̀rẹ̀ nǹkan ṣe wà, lópin rẹ̀ wà. Ṣùgbọ́n Ọlọ́run ò fún wa ní òye láti mọ ibi tí òpin rẹ̀ wà.
Kábíyèsí.
So òpin yẹn lọ́lọ́run fi jù wá lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé ọjọ́ kan wà tó jẹ́ pé n tí mò ń là kọjá yìí, ó máa tán. So mo sì fẹ́ràn láti gbàdúrà, tí máa ti yin Ọlọ́run tán, màá gbàdúrà. Màá kọ sílẹ̀ pé Olúwa, nǹkan tí mo fẹ́ nìyí. So Ọlọ́run á dẹ̀ ṣe.
Á dẹ̀ ṣe.
True, láti bẹ̀, mo ti bí ọmọ gan kọ́lọ́run tó wá dá mi lóhùn kí n kó tó di pé ó pè mí fún iṣẹ́ ìránṣẹ́. Ìgbà tó dẹ̀ pè mí, mi tètè dáhùn pé à, mo ń sọ pé Olúwa kò sówó, kò sí nǹkan kan. Ṣé bí mo ṣe ń sọ pé kò sówó yẹn ni wàhálà ìpọ́njú yẹn dẹ̀ ń pọ̀ sí i.
Kábíyèsí Ọlọ́run.
Ní téèyàn bá ti gbé dání, tí Ọlọ́run bá pè èèyàn pé à, bóyá ọmọ lèèyàn fi ń kẹ́wọ́ pé à, ọmọ, torí àwọn ọmọ yìí. Ọlọ́run àjùlọ ní, àdìtú ni, kò sẹ́ni tó fẹ́ bi léèrè, ó lè gbọ́mọ yẹn lọ́wọ́ èèyàn.
Àjùlọ ni, àdìtú.
Á ní excuse téèyàn ń ṣe nìyẹn. Téèyàn máa ń sọ fún un pé kò sówó ni ò jẹ́ kí òun ó dá Ọlọ́run lóhùn fún iṣẹ́ ìránṣẹ́. Ó lè torí ẹ̀ kọ́ mọ́ tiẹ̀ jẹ́ kó mọ́ wo bẹ̀ fún èèyàn láti ṣàánú èèyàn.
Láti ṣàánú.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìgbà tó dé kòríta kan, mi ì gbọ́ràn dáadáa mọ́.
Kábíyèsí.
So Ọlọ́run wá sọ fún mi pé iṣẹ́ tó rán mi sí iṣẹ́ àgbáyé ni, kì í ṣe sí ayé kan. So mo dẹ̀ ṣetán nígbà yẹn, mo dáhùn. Mo lọ sí Sindico Bible College ní Àgbàlá Ìtura. Mo lọ ṣe full time ńbẹ̀ ọdún 2 ní Old Ife Road. Mo dẹ̀ kúrò ńbẹ̀. Kí n tó kúrò ńbẹ̀ after 2 years, ọ̀gá mi, bàbá yẹn bóyè, wọ́n sọ fún mi pé, ah, ó wu àwọn pé kí n tiẹ̀ dúró ságbàlá Ìtura. Wọ́n wá ní kí n lọ gbàdúrà 7 days pé ibi tí Ọlọ́run bá fẹ́ rán mi lọ.
Rán yín lọ.
Mo dẹ̀ gbàdúrà. Ah, mo ní mi, Ọlọ́run ò tí ì bá mi sọ̀rọ̀ kankan. Ọlọ́run dẹ̀ ti sọ fún mi kí n tó parí pé mi lè dúró sábẹ́ ẹnì kankan. Ṣùgbọ́n mi lè sọ fún ọ̀gá mi pé, ah, n tí Olúwa sọ fún mi rè tá, ah, bó lẹ ti fẹ́ sọ fún ọ̀gá yín pé ẹ gbóhùn Olúwa? Ah, ẹ gbọ́dọ̀ sọ pé
Ta ní kọ́ iṣẹ́?
Wọ́n wá bi mí pé kí ni mo rí, kí lọ́lọ́run ti bá mi sọ. Mo lọ́lọ́run ò bá mi sọ nǹkan kan. Àwọn ní ó yẹ kó láti fún odidi 2 years bá ti sọ fún yín pé kẹ́ wá, kẹ́ bọ́ ojú Olúwa pé níbo ló rán mi lọ, níbo ló kí n ti bẹ̀rẹ̀. Gbogbo yẹn ládẹ̀ ti ṣe. Mo dẹ̀ ti kàkọsílẹ̀ gbogbo nǹkan tọ́lọ́run ti bá mi sọ, ṣùgbọ́n nígbà táwọn wá bá mi, mo ní, à, Ọlọ́run ò tí ì bá mi sọ̀rọ̀.
Ọlọ́run tí ì bá mi sọ̀rọ̀ o.
Àwọn á ní kí n bẹ̀rẹ̀ àwẹ̀.
Ìyá àfọgbọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ àwẹ̀ 7 days, kó àwọn náà máa gbàwẹ̀ yẹn pẹ̀lú mi. Adẹ̀jọ́ bẹ̀rẹ̀.
Nínú ẹ̀, Ọlọ́run ní kí n máa yìn òun. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo ní fún odidi ọjọ́ méjèèje, ìn gbóhùn Olúwa. Bàbá yẹn bóyá wá sọ fún mi pé, "À, àwọn gbóhùn Olúwa o." Pé Ọlọ́run bá àwọn sọ̀rọ̀ pé àwọn ò gbọdọ̀ dá mi dúró síbí, pé mo máa dàbí Jónà nínú ọkọ̀ ìjọ yìí o. Pé kí n tẹ̀síwájú, pé tí n bá tẹ̀síwájú ibi tó rán mi lọ, pé Ọlọ́run sọ fún àwọn pé àwọn máa bá mi sọ. Bí mo ṣe jáde kúrò lábẹ́ àgbàlá ìtura nìyẹn. Mo wá jáde kúrò ńbẹ̀, ibẹ̀ náà mo ti wá ń ṣèsìn, mi ì dájọ́ lẹ̀. Mi ì dẹ̀ bẹ̀rẹ̀ nǹkan kan ju pé mo máa ń kàn ṣe prayer pẹ̀lú àwọn èèyàn. Ṣùgbọ́n Sunday service, everything tí wọ́n máa ń ṣe níbẹ̀, ibẹ̀ náà mo ti ń ṣe.
Ẹ ti ń ṣe.
Màá lọ, màá padà. So ká tó di pé mo parí ìgbà yẹn, Ọlọ́run ti fún mi ní program kan, Tuesday ẹ̀kan lóṣù fún ìṣọ́ òru. Ìṣọ́ òru yẹn ni mo wá máa ń ṣe. Tí bá ti ṣe ìṣọ́ òru ẹ̀kan lóṣù yẹn, àwọn èèyàn máa ń wá, àwọn tí máa cancel, ẹlòmíì ó lè lórí òkè 3 days, màá tẹ̀lé lọ. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn tí wọ́n á fún mi lówó, màá jẹ èmi àti ìdílé mi. Ọlọ́run ò jẹ́ kí ebi ó pa mí.
Olúwa ṣeun.
So mi ì dẹ̀ tajà, mi ì ṣiṣẹ́. Láti ìgbà tí Ọlọ́run ti pè mí, mi ì gbé ọjà kan kalẹ̀ báyìí pé nǹkan tí mò ń tà nìyí. So bí iṣẹ́ ìránṣẹ́ ṣe ń lọ. Láfter yẹn, Ọlọ́run sọ lẹ́yìn bí ọdún bí 5 sí 6 sígbà yẹn, Olúwa ní pé kí n lọ bẹ̀rẹ̀ ìjọ.
Dájọ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. So bí ìjọ ṣe bẹ̀rẹ̀
Ní ìṣẹ́jú kan, màmá wa, àsìkò wa ti sáré. Lẹ́yìn ìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ ìjọ ní àti bí ọdún bí 6 sẹ́ni, kí ni àwọn nǹkan tó dàbí ìrírí tẹ ti rí?
Ọdún kẹsàn-án ní.
Ọdún kẹsàn-án.
Tí a fi ìjọ lélẹ̀.
Ah, mo ṣe bí ẹ sọ pé ọdún 6.
Ọ̀sẹ̀ tí ń bọ̀ gan ló máa pé ọdún 9 gẹ́gẹ́.
Ọdún 9. Láti bí ọdún 9 yẹn títí di àsìkò yìí, kí ni àwọn nǹkan tí ẹ ti rí tó dàbí ìrírí yín nídìí iṣẹ́ yìí?
Ah, mo ní ìlàkọjá tó pọ̀, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, ògo ló yọrí sí.
Ògo yẹn fún Ọlọ́run.
Lórin kan sọ pé tí wọ́n bá sọ fún mi lánàá wípé màá gbégbá ọpẹ́ àti pé ìdojúkọ mi yìí, ẹ̀rín ni yóò já sí o. Èmi á sọ fẹ́ni náà kó yé tán mi ò jàre. At last, ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́. Ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìbànújẹ́ tí gbogbo wa tẹ̀ ń wò mí nílé, ẹ̀rín náà ló máa padà já sí láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Amen.
Màmá wa, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bi yín, ṣùgbọ́n àsìkò mi ò ń sáré. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní, a fẹ́ lọ sílé agbára. Mo fẹ́ ká lọ yin Ọlọ́run lógo. Ká tó wá padà dé, ká wá bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Yes.
Orin wo lẹ fẹ́ kí a lọ wò nílé ká fi yin Ọlọ́run lógo?
Ah, mo nífẹ̀ẹ́ sí orin Tọ́pẹ́ Àlàbí.
Ká lọ
Mo nífẹ̀ẹ́ sí orin Ṣẹ̀nwẹ̀lẹ̀ yìí tẹ́ ẹ bá ti rí ń bẹ̀.
Èyí tá a bá ti mú. Màmá wa ní ká lọ wo ọ̀kan lára bóyá Tọ́pẹ́ Àlàbí tàbí Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù ká fi yin Ọlọ́run ọba lógo. Tá a bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ará ilé, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín. Ẹ̀yin dá mi lójú pé ẹ̀yin náà ẹ gbé Ọlọ́run ga nínú ilé bí àwa náà bá sì ṣe gbé Ọlọ́run ga níbí báyìí. Màmá wa wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń digbí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ọ̀kan gbòógì lára àwọn ìránṣẹ́ Ọlọ́run ilẹ̀ yìí tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì tún máa gbà fún títí láéláé náà la sì jọ wà lórí ètò. Màmá wa, ẹ kú kalẹ̀ mà.
Yes, ma'am.
Ẹ rọra mà. Mo ṣe ìlérí kan fún wa kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan pé tí n bá fi máa padà dé, màmá wa máa bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ nítorí àìrí ọjọ́ báyìí, àìrí mùsùlùkùn. Màmá wa, bóyá kí ẹ gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ká tẹ̀síwájú.
Praise the Lord.
Hallelujah.
Ohun kan tí a kàn fi sí mi lọ́kàn láti bá wa sọ̀rọ̀ lé lórí bí ìjíròrò, òun náà ni pé ká mú Kristi Olúwa dání.
Ká mú Kristi dání.
Tí èèyàn bá wà nínú ìrìn àjò láyé yìí, kò sí nǹkan tó wù kí èèyàn bá ń là kọjá láyé.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ti mú dání tó fi sí àkọ́kọ́, ohun náà á dẹ̀ tán. Torí òun nìkan la dé yanjú. Nínú gbogbo ohun tó wù kí n là kọjá láyé, Jésù Olúwa ṣàánú fún mi. Gbogbo ohun tó wù kí n dojúkọ, mo rí Olúwa bí aláàánú mi.
Kábíyèsí.
Torí pé ó ní ohun gbogbo fún mi. Ìlàkọjá lè pọ̀.
Ìdojúkọ lè pọ̀ nínú ayé yìí. Ayé tí a wà yìí tiẹ̀ ti tán. Ṣùgbọ́n à ń wò bí anipáyé sì jìnnà.
Kábíyèsí Ọlọ́run.
Ẹlòmíì á lè máa wo ayé pé ayé gùn gan-an, ṣùgbọ́n ayé kéré. Kí ni ìdí ni wípé tí èèyàn bá wà tí ò ní Kristi, ayé asán ni o. Ṣé ẹ rí gbogbo nǹkan tí èèyàn ń là kọjá láyé yìí tó ń dojú kọ wá tàbí tá à ń dojú kọ, lẹ́yìn Kristi kò sí nǹkan mímọ́.
Kábíyèsí.
Bíbélì wípé ègbé ni fún ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. A lè gbẹ́kẹ̀lé ọkùnrin, a lè gbẹ́kẹ̀lé obìnrin kan sì já wa kulẹ̀. A lè gbẹ́kẹ̀lé ará, a lè gbẹ́kẹ̀lé ẹbí, even ọmọ ìyá. Kò sí ẹni téèyàn lè gbẹ́kẹ̀lé ní ayé àkókò tí a wà yìí tí ò ní kùnà.
Kábíyèsí.
Ṣùgbọ́n ẹnìkan tí mo mọ̀ tí kì í jáni kulẹ̀, òun náà ni Kristi.
Jésù.
Òun náà ni olùfẹ́ ọkàn wa. Ẹ wo ọkùnrin kan wà nínú Bíbélì.
Yes, ma.
Ó dúró ti Kristi Olúwa, ó dẹ̀ gbẹ́kẹ̀lé, ó dẹ̀ gbàgbọ́ pé kò sí nǹkan tó ń lè ṣe nínú làkọjá tó ń ti dé yìí tóun ò bá ráàánú rẹ̀ gbà. Bíbélì pé ọkùnrin yìí jẹ́ afọ́jú, ṣùgbọ́n nínú gbogbo ìrìn àjò yìí kò kúkú rìnà, ṣùgbọ́n ń gbọ́ pé oníṣẹ́ ìyanu ni Jésù. Ṣùgbọ́n ní kòríta kan tí ó rí pé ó gbọ́ pé Jésù Olúwa ń kọjá lọ, ó dẹ̀ wá pè é fúnra rẹ̀ ló ń pariwo, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi."
Fún mi.
Bíbélì pé Jésù Olúwa sì tẹ̀sẹ̀ dúró pé kí wọ́n pe arákùnrin yẹn wá. Bí ó ṣe ń pa, ó pa pariwo gan-an, àwọn tó wà láyìíká rẹ̀ wọ́n fẹ́ fún un ní audience láti rí Fún orí ọ̀fẹ́ fún Kristi Olúwa.
láti dáhùn.
Ṣùgbọ́n níbẹ̀ ló ti ráàánú gbà. Jésù sì ṣàánú fún un, ó sì ṣàánú fún un. Orúkọ ẹni yẹn ni tí à ń pè ní Bartolomeo, wọ́n máa ń pè ní afọ́jú.
Afọ́jú.
Nínú ìwé Rome wípé èmi ò ṣàánú fún àwọn tèmi ò ṣàánú fún.
Ṣàánú fún.
Kì í wá ṣẹni tí kò bá wá sọ́dọ̀ Kristi, kì í ṣẹni tí kò fi sí àkọ́kọ́, kì í ṣẹni tí èèyàn ti lè la oríṣiríṣi kọjá o, kó nálé aláwo, kó nálé onífá, kó nálé aláàfáà, ṣùgbọ́n tó bá padà sọ́dọ̀ Ọlọ́run, Bíbélì bí aláàánú àtolódodo ni, olórí ọ̀fẹ́ ni láti gbà á.
Láti gbà á.
Kó kírìn àjò tó wá kó gbogbo ohun tó wù kéèyàn ti face, kéèyàn ti dojúkọ, ẹni bá wá sọ́dọ̀ Kristi nìkan ní máa ń ràánú gbà.
Kábíyèsí.
Ẹni bá tọ̀ Ọlọ́run lọ. Ọkùnrin kan wà, ó dẹ̀ gbàgbọ́ pé kò sọ́lọ́run. Ọkùnrin yìí ó máa ń ṣerun bábà ni. Ó wá ó ní kò sọ́lọ́run, ní tọ́lọ́run bá wà yìí ò lè burú tó báyìí.
Kábíyèsí.
Ọkùnrin kan wá wá sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ yìí. Ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ó wá ń bá jiyàn pé, "Ah, Ọlọ́run wà." Ó ní ò sọ́lọ́run. Ó ní Ọlọ́run wà láyé rí báyìí kán wáyé tó ń gan. Ah, òun ò lè, kò sẹ́ni tó lè bóun tó ń lè sọ tó lè sọ pé, "Ah, Ọlọ́run wà." Ọlọ́run wo? Wọ́n jiyàn yìí títí títí tí ìyẹn ṣe irun tán, ó dẹ̀ dìde. Ibi tó ti wá ń lọ kò tí ì ju bíi ìgbésẹ̀ bíi 3 sí 4 síbẹ̀. Lọkùnrin bá pàdé wèrè kan. Ìyẹn ọkùnrin tó lọ gẹrun lọ́dọ̀ bàbá yìí. Ó wá rí irun orí rẹ̀ kún gan-an. Ah! Ó wá dúró títí Ọlọ́run kàn ní kó dúró kó wò ní bóun fẹ́ fi ìran kan hàn án bí kó wo ọkùnrin yìí dáadáa pé ṣe bí bàbá ló wà nítòsí ẹ̀ yẹn, kí ló dé tí bàbá yìí kò pe ọkùnrin yìí kó ṣe irun orí rẹ̀ fún? Ah! Bí Olúwa ṣe pòwe fún ọkùnrin yìí nìyí. Bọ́kùnrin yẹn ṣe padà nìyẹn, ló bá lọ bá bàbá, ló bá lọ sọ fún un pé, "Ah, kó wá, bóun fẹ́ fi nǹkan kan hàn." Ló bá jáde tẹ̀lé, ó ní ẹ̀túndé nìyẹn. Ah, ló bá ní kó wo wèrè yìí. Ló bá ní àwọn rí, àwọn ò ṣẹ̀ṣẹ̀ máa rí. Ló bá ní, "Ah, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú fún un, kẹ́ẹ̀tì ẹ̀ gbàgé irun orí ẹ̀, irun yìí ti pọ̀ jù, bóyá yóò tiẹ̀ lálàáfíà." Bẹ́ẹ̀ ni ọkùnrin yẹn ń fọwọ́ járun yẹn tí ló bá ní ẹ́ nígbà tí ọ̀wá bá wọn, tó bá jẹ́ pé ó gbérun orí rẹ̀ wá bá wọn pé kó wọ́n bá gé, bó lòun ó ṣe wá pè é. Ah, Tó bá fínúfíndọ̀ tó wọnú ṣọ́ọ̀bù ń wá pé kóun wọ́n bá ń gérun yìí, yóò sì jókòó, òun ó tó farabalẹ̀, òun ó bá gé, òun ó fọrí ẹ̀, ó nípasẹ̀ bẹ́ẹ̀ ó lè lálàáfíà gan.
Pé bá ń gẹrun mi.
Ṣùgbọ́n síbi tó jókòó sí lòun ó ti lọ bá
Lọ bá bó bá lọ bòun jẹ́ ńkọ́?
Ọkùnrin yẹn wá ní bọ́lọ́run ṣe rí nìyẹn o. Ọlọ́run ò ní lọ bẹ́ẹ̀ nìkẹ́ni nínú yàrá rẹ̀ ló ṣe ìyanu fún.
Kábíyèsí.
Àfi ẹni tí ó bá wá sọ́dọ̀ rẹ̀.
Bá tọ̀ wá.
Nígbà míì á dẹ̀ wá sọ́dọ̀ rẹ̀, kò ní í dá padà láì ṣe nǹkan kan fún un. Tó ń béèrè ó lè mọ́ tí ì ṣe, ṣùgbọ́n á rí i pé òun ṣe nǹkan kan fún un ní ọkàn balẹ̀, fún un ní ayọ̀. Á rí i pé òun ṣe nǹkan kan lákòókò yẹn tí ó fi mọ̀ pé òun lọ́lọ́run.
Kábíyèsí.
Ọkùnrin wa ní ah, ibẹ̀ lọkùnrin yẹn ti gbàgbọ́ pé ṣé pé ó nílò pé kóun kọ́kọ́ lọ wá Ọlọ́run lọ. Yes, ẹ máa kọ́kọ́ tọ̀ Ọlọ́run lọ. Ẹni tó bá sì tọ̀ ẹni, ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, lèmi yóò gbàlà.
Tọ̀ mí wá.
Bó sì ti wù kó rí ni Bíbélì pè. Fún ìdí èyí, kò sí tó wù kéèyàn máa dojúkọ. Ẹ mú Ọlọ́run ní àkọ́kọ́, ẹ fi ṣe ọ̀kúnkúndùn nínú ayé yìí. Bíbélì pé a ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká àti ṣẹ́gun ayé.
Tújú ká. Ṣẹ́gun ayé.
Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀, ṣùgbọ́n ẹnìkan tí èmi mọ̀, tí mo mú dání, tí mo tẹ̀lé, tí mo fi ṣe àkọ́kọ́ ní ìrìn àjò ayé mi, kò sí tí mo dojúkọ, á dẹ̀ yanjú ẹ̀. So ó dá mi lójú, mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà gbangba pé ẹni náà ló ṣe é tẹ̀lé láì pa nǹkan kan mí pọ̀ mórúkọ rẹ̀. Téèyàn bá dúró, ìlàkọjá lè pẹ́ nínú ẹ̀, á máa fìyàn lọ́kàn balẹ̀, èèyàn ó mọ̀ ọ́ láyọ̀, inú èèyàn á dẹ̀ máa dùn. Jésù yìí dára púpọ̀.
Jésù dára.
Lórúkọ Olúwa kò ní fi wá sílẹ̀.
Àmín lórúkọ Jésù.
Amen.
Ẹ màmá wa ń bá wa sọ̀rọ̀, wọ́n ní ká kọ́kọ́ gbé Olúwa, ká gbé Jésù Kristi, ká gbé ka iwájú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá. Ẹ má gbàgbé pé mo sọ pé màmá wa wọ́n sì máa wọnú ọ̀rọ̀ àti àṣẹ lọ, wọ́n máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa. Ṣùgbọ́n àwa sì tún fẹ́ dé òkè lọ́hùn ká tó lọ yin Ọlọ́run ọba mi ọba òkè lógo lẹ́ẹ̀kan sí i. Màmá wa, ṣé ká tún lọ wo ìkan lára àwọn orin àwọn méjèèjì tẹ́ ẹ sọ yìí? Orin tí Ṣẹ̀nwẹ̀lẹ̀ òun la lò lẹ́ẹ̀kan. Ká wá lo ti àǹtí mi Tọ́pẹ́ Àlàbí báyìí ká fi yin Ọlọ́run lógo. Tá a bá padà dé, ẹ̀yin ẹ lọ gbé omi yín, ẹ má gbàgbé, ẹ gbé omi, ẹ gbé òróró, ẹ gbé gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí Ọlọ́run kí ó kọwọ́ bọ̀ fún yín, ẹ lọ gbé ìtura. Nígbà tá a bá fi padà dé, màmá máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé, sínú gbogbo nǹkan tí ẹ tò kalẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín. A ṣà ń gbé Ọlọ́run ga, bẹ́ẹ̀ a sì ń gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nítorí pé màmá wa wọ́n ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Èmi tiẹ̀ sì ní àwọn ìbéèrè kéékèèké kan bóyá ká tó wọ inú àdúrà lọ. Màmá wa, bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ fi bọ́ wa, ẹ ní ká gbé Ọlọ́run, ká gbé ka iwájú wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ò tí è mọ Ọlọ́run yìí. Wọn ò mọ bí wọ́n ṣe máa lọ bá a gan. Bóyá kẹ́ ẹ tí ẹ bá wa kọ́kọ́ yànnàná nítorí ẹni tí èèyàn fẹ́ lọ bá, Tí èèyàn ò mọ̀, èèyàn gan ò mọ̀ ọ̀nà tó máa gbà dọ́dọ̀ ẹ̀.
Téèyàn ò mọ̀.
Bóyá kẹ́ ẹ bá wa ṣíṣọ lójú rúru.
Bíbélì wí nínú ìwé Matthew, ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tí a sì di ẹrù wúwo lé lórí. Ó ní èmi ò fi ìsinmi fún ọkàn yín, torí pé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ọlọ́run nìyẹn o. Ṣé ẹ rí, téèyàn bá mọ Ọlọ́run láyé yìí, ó máa ń jẹ́ kí àkókò èèyàn ṣòfò. Bẹ́ẹ̀ ni, nǹkan tó yẹ kó yá láàárín ọdún kan, èèyàn lè wà lórí ẹ̀ láàárín 20 years. Ọlọ́run nìyẹn, yóò dẹ̀ máa wo yàn. Yóò máa wo yàn o.
Bẹ́ẹ̀ ni mà.
Níta ẹ bá pè sí ni.
Bẹ́ẹ̀ ni.
Níta ẹ bá pè sí kò kú ní dá sí. Bẹ́ẹ̀ ni, a rí i pé kinní yìí ó yẹ kóun ó dá sí, ṣùgbọ́n gbà tẹ́ ẹ fi lọ̀ ọ́. Ṣé ẹ rí Ọlọ́run yìí, kí àwárí ni. Wọ́n ní tóbìnrin bá fẹ́ wá nǹkan oṣù rẹ̀, yóò wá o, àwárí ni o.
Ni.
Nǹkan ọbẹ̀ gan táwọn wa lọ́jà bí ọba tí ì pè àní wálé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Ní Kìrìsìtẹ́nì ni wá ní, ẹlẹ́sìn Islam ni wá ní, kò sí ọ̀nà kéèyàn ẹ kọ́kọ́ Ọlọ́run tẹ́ ẹ bá ti ẹ ní nǹkan bíi 10 láti ṣe, ẹ kó ẹ wá pé à, mo fẹ́ ṣe léyìí, mo fẹ́ ṣe léyìí. Tẹ́ ẹ bá ti lè mọ̀ pé ẹnìkan wà tó lè yanjú gbogbo ẹ̀, ẹ yọ̀ǹda gbogbo ẹ̀ fún un. Ṣé ẹ rí, nípasẹ̀ bẹ́ẹ̀ èèyàn máa ní òye Ọlọ́run. Tí nínú wíwá Ọlọ́run á jẹ́ kí èèyàn á kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, á dẹ̀ ní ìbẹ̀rù. Ẹni tí ò bá ní mọ Ọlọ́run á jẹ́ ọlọ́kàn líle tí kò ní bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run téèyàn ò tiẹ̀ mọ̀, bó ló ṣe fẹ́ bẹ̀rù rẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni téèyàn ò tiẹ̀ mọ̀, bó lèèyàn ṣe fẹ́ kó gbogbo nǹkan ayé rẹ̀ lé lọ́wọ́?
Lé lọ́wọ́.
Ṣùgbọ́n téèyàn bá bẹ̀rẹ̀ sí ní sìn ín, ọ̀nà àkọ́kọ́ téèyàn fi lè gbà rí Ọlọ́run ni pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Ṣé ẹ rí, téèyàn bá yin, téèyàn bá jẹ́ nìkan tí ò mọ Ọlọ́run, kó kàn máa praise, kó máa kọrin, kó kàn máa kọrin. Ah, kò kúkú mẹ́ni tí ń kọrin sí. Abala lejò.
Kábíyèsí.
Nípasẹ̀ pé wàá rí Olúwa nínú kó sùn, nínú kó wà nínú ilé, kí Ọlọ́run fúnra rẹ̀ wá ṣèbẹ̀wò sáyé rẹ̀. Nípasẹ̀ bẹ́ẹ̀, a máa dá Ọlọ́run mọ̀, á dẹ̀ máa tọ́, a máa kọ́, á dẹ̀ máa fún ní àwọn òye pé báyìí náà ṣe máa ṣe, báyìí ló ṣe máa ṣe. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ní ìmọ̀lára Ọlọ́run láti pàṣẹ ìyìn, a máa sá fún ẹ̀ṣẹ̀, a máa ní ìbẹ̀rù ẹni tó ń bẹ̀ ẹ́ wò yẹn.
Kábíyèsí.
Ẹni tó ń wá visit ẹ̀yìn, á máa ní ìbẹ̀rù rẹ̀, á máa ní èrò rere, kò ní lè ṣèkà. So nípasẹ̀ bẹ́ẹ̀, á ní ẹ̀kọ́ Ọlọ́run. Nípasẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ ó lè rán èèyàn, ó lè rán áńgẹ́lì láti wá visit ẹ̀. Ó lè rán ẹnìkan kó kàn wá bá sọ̀rọ̀ pé à, bóyá kẹ́ ẹ máa wá church wa. Ó lè jẹ́ ẹni tí ì lọ church, ó lè jẹ́ ẹni tí ò tiẹ̀ tó rà lábẹ́ ọ̀run tá a wà yìí. Àwọn kan sì wà tí wọn mọ bá ṣe ń sin Ọlọ́run rárá, tí wọ́n kò sí wọn ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí wọ́n ní òye sí i.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tó lè sí ọkàn rú ẹni bẹ́ẹ̀ ni Ọlọ́run fúnra rẹ̀.
Ọlọ́run fúnra
N tó dẹ̀ lè jẹ́ kí ọkàn rú ẹni bẹ́ẹ̀ sí òun ní ìyìn. Tó bá yin lọ́hun, tó kàn ń kọrin, tó kàn ń kọrin, nípasẹ̀ bẹ́ẹ̀ a máa láyọ̀ ọkàn. Tó bá ti ń láyọ̀ ọkàn, a máa rí Olúwa fúnra rẹ̀.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn. Èmi ń béèrè pé gbogbo yín tẹ̀ tí ń béèrè pé ẹ̀yin tẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa débẹ̀. Òun náà ni màmá wa ti ń dá yín lóhùn yìí wípé kẹ́ ẹ ní ọkàn tó ń yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa yin Ọlọ́run lọ́kàn.
Kì í sọkàn ẹkún o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lè lọ́kàn ẹkún kó rí Olúwa láíláí tàbí ọkàn ìbànújẹ́. Kò sí. Téèyàn bá sì ní ọkàn láti di pé n tó ń là kọjá yìí, ìdojúkọ tó ń ní yìí, kò ní rólúwa o. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run máa ń ṣèbẹ̀wò sí jù lẹni tó ń kọrin, tó ń yìn ín.
Ẹni tó ń kọrin, tó ń yìn.
Tí ò ti ẹ̀rọ Ọlọ́run yẹn, ó sáà mọ̀ pé òun ọ̀wọ̀ lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ló sáà ṣe ẹ̀dá àwọn.
Òun ọ̀wọ̀ jábọ́.
Kó mọ̀ sàpọ̀ pé kó mọ̀ yin ẹlẹ́dàá rẹ̀.
Kó sì sún mọ́ Ọlọ́run
Tó bá ti ń yìn, ìbáṣepọ̀ á máa wà láàrin òun àtọlọ́run.
Á máa wà. Àwọn bá mi lórin kan gan tiẹ̀ kọrin. Wọ́n ní súnmọ́ Ọlọ́run o.
Ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ, ó fẹ́ràn rẹ o, ló mú yapa wá, dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ti fẹ́ ọ, bọ́lọ́run làjà kó lè rójú rere.
ẹ̀ṣẹ̀
Ẹni tó bá mọ̀ pé òun bọ́lọ́run jà ni ó làjà pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní gbogbo nǹkan láyé, kíní kan wà tí mo fẹ́ kẹ́ ẹ mú mọ́. Ṣé ẹ rí, téèyàn bá ronú pò ń jìyà rí, téèyàn bá ronú pò ń nílà kọjá rí, yóò mọ̀ bá ṣe yìn lọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? Ìwé oní Psalm 103 wípé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ṣé ẹ rí, ní ìgbà kan rí ẹ rí báyìí?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ẹ rí ẹsẹ̀ yín yìí, tẹ́ ẹ bá fẹsẹ̀ rìn láti irú bíi sí bẹ́gà nígbà náà, eré ilẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni o.
Ẹ ti gbé ńlẹ̀. Tẹ́ ẹ bá tún ní
Àrẹ́sẹ̀ pa ni.
Ìkẹjà ń bẹ̀ yẹn, ẹ ti fẹsẹ̀ rìn lọ.
Àrẹ́sẹ̀ pa ni.
Tẹ́ ẹ bá tiẹ̀ rẹ̀ ń tọ́ka tí kí ẹ mọ̀ pé kí n rá dáadáa, kí n náà mọ́ lójú, kí n náà ń kùn sójú nígbà táyé èèyàn ò tí ì mú yẹ́s.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní lè ṣe rí, tẹ́ ẹ bá jàjà rí ẹ̀fọ́ rò, ẹ ní ìdí ẹja o.
Ẹja kẹ̀.
Ẹ̀hẹ̀. Ṣé ẹ wá rí gbogbo ẹsẹ̀ yín ó ti gbàgbé ní ìsìn.
Tí irú bá ti wà. Bẹ́ẹ̀ni.
Tán bá ní pé kẹ́ ẹ rìn dé Excellence Junction bíi lásán,
Ẹ mọ̀ pé, ah, Ẹ kọ́kọ́ wò pé oòrùn mú.
Màá wá, màá wá márúwá.
Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹsẹ̀ yín yẹn ti gbàgbé pé òun ti rìnrìn ìyà kan rí. Ṣé ẹ rí ọwọ́ yìí? Ọwọ́ tẹ́ ẹ fi mu gàárì àti ẹ̀pà nígbà náà, tẹ́ ẹ jẹ́ pé ẹ̀pà tèèpo tèèpo lẹ́mọ̀ bó tẹ́ mọ̀ wọ́n jẹ báyìí, tẹ́ mọ̀ bó tẹ́ mọ̀ wọ́n jẹ báyìí, tẹ́ ẹ kásá ti rí gàárì agolo 2. Ẹ wọ́n ní ẹ mú tán, ẹ lẹ àìsàn lẹ́ẹ̀mú tán, ìsìn lẹ́sìn mú tán lóòótọ́, torí kí ni yóò múnú yín kún. Ọwọ́ yín yẹn ti gbàgbé pé òun jìyà rí. Ẹ wá wẹ ara yín. Tó bá ń gbà yẹn, bóyá ẹ bá rí Omo Bímbọ́ tẹ́ bá fi wẹ̀ àbí sódà nígbà ẹ̀ ń lọ nìyẹn.
À ń lọ ni.
Ní ìsìn tẹ́ ẹ bá try pé ẹ lè fi just ordinary ọṣẹ kan wẹ̀, àwọ̀ yẹn ó change.
Gbogbo ara ní òṣù.
Kí nìdí ni wípé àgọ́ ara yín yìí ó ti gbàgbé pé òun jìyà rí. Ayé tó ń gbé ní ìsìn lókù tí ń gbé. Ṣùgbọ́n ṣé ẹ rí, ọkàn kì í gbàgbé. Ẹ pé kí nìdí? Tẹ́ ẹ bá kónú mọ́tò ní ìsìn tán tan AC lẹ́yìn lórí, tẹ́ ẹ bá ń lọ, ọkàn yín ni ó mọ̀ rò pé gbogbo bí ni mo dẹ̀ ti rìn rí o. Kí lọkàn ń ṣe? Ó ń rántí.
Rántí.
Ìdí tó ìwé onísàmù fi sọ pé ọkàn mi fi ìbùkún fún Olúwa, má sì ṣe gbàgbé gbogbo rẹ̀.
Oore
Tí èèyàn bá lè jókòó sí èèyàn nìkan tó kàn ń rántí àtẹ̀yìn pé ah, ibi tí mo ti ń bọ̀ ò dáa, tó lè rántí ibi tó dé lónìí, kò ní gbàgbé Ọlọ́run.
Ìyá wa, àsìkò wa ń sáré, àwọn aráalé wọn sì ti dúró. Ẹ jẹ́ ká wọnú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ àṣẹ lọ.
Ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń wò mí tán ń gbọ́ mi, omi ní ẹni ni, òróró ni, àbí tá a bá rí ibì kan tí ẹ ti jẹ́ aláìlera, ẹ gbọ́wọ́ síbẹ̀. Bóyá ibi tẹ́ ẹ wà ó jẹ́ ibi tí ẹ ti lè rí omi tàbí ẹ ti lè ní òróró, ẹ jẹ́ ká gbọ́wọ́ síbẹ̀. Kristi Olúwa ni mo mú wá sí yín lónìí. Òun náà ni aṣíwájú ogun. Òun ló máa ń kẹ́yìn ogun. Á rán mọ níṣẹ́, á dẹ̀ ṣe ohun gbogbo. Alátìlẹ́yìn ni. Bàbá ayérayé, á gbé yín ga.
A gbé yín ga o.
Jésù Olúwa, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run ẹ̀mí mímọ́, a yìn torí pé ẹ̀yin ni Ọlọ́run. A sọ pé ẹ ṣé lórí ayé kọ̀ọ̀kan, ẹ̀mí kọ̀ọ̀kan, ojú gbogbo tó ń wò mí ní ìyìn lónìí, lórúkọ Jésù, gba ọpẹ́ wa.
Ẹ ṣé. Àmín Jésù.
Mo gbàdúrà fún yín, Jésù Olùgbàlà kó gbàdúrà fún yín.
Àmín.
Ẹ̀mí mímọ́ kó ṣàánú fún yín.
Àmín.
Gbogbo ibikíbi tí ẹ ti ń wò mí, gbogbo ohun tó wù kí ẹ dojúkọ tàbí tó dojúkọ yín lónìí, Ọlọ́run tí ń gbani, ó yá kó tú yín sílẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run tí ń ṣàánú fún ni, kó ṣàánú fún yín.
Àmín Jésù.
Níwọ̀n ìgbà tí ẹ bá ti yọ̀ǹda gbogbo rẹ̀ fún Kristi, Ọlọ́run adéyanjú fúnra rẹ̀, ó yá kó yanjú rẹ̀.
Àmín Jésù.
Ohun tó kà yín láyà, tí ẹ ti gba àwẹ̀ gbàwẹ̀, ẹ ti gbàdúrà ṣùgbọ́n kò yanjú, kò sí ìkóríta tẹ́ ẹ tí ì dé, kò sí ìrìn àjò tẹ́ ò tí ì rìn, ṣùgbọ́n mo sọ nípa àṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí pé òun náà ó yanjú lórúkọ Jésù.
Àmín Jésù.
Omi tí ẹ gbé síwájú tàbí òróró, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó yà á sí mímọ́.
Àmín Jésù.
Ọba àwọn ọba kó sọ di agbára fún yín.
Àmín.
Orí yín ò ní gbàbọ̀dì.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Gbogbo ẹni tó ń retí pé ẹ ń padà bọ̀ wá bá òun fún ẹ̀sìn, lórúkọ Jésù, níwájú rẹ̀ kẹ́ ẹ dọ̀ba.
Àmín Jésù.
Ẹni tó ní bẹ́ẹ̀ tilẹ̀ tó ń padà bọ̀ wá o, lórúkọ Jésù, níwájú rẹ̀ kẹ́ ẹ jọba. Ẹ̀dá tó dúró tó sọ fún ìwà arákùnrin yẹn tàbí arábìnrin yẹn tó ní kí ló fẹ́ dà gan-an, pé kí ló fẹ́ dà, mo pe Ọlọ́run tí mo ń sọ ní déèyàn láyé, níwájú rẹ̀ kó sọ ọ́ dọba o.
Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Omi tí ẹ gbé dání kó di agbára Ọlọ́run.
Àmín.
Ohun gbogbo tí ẹ bá lò fún kó di agbára, kó di ìtúsílẹ̀.
Àmín. Àmín.
Òróró yẹn kó di ìyanu.
Àmín.
Gbogbo ọwọ́ tí ẹ gbé lé orí tàbí ohunkóhun tó ń ṣe aláìdá nínú àgọ́ ara yín, Ọlọ́run kó wò yẹn sàn.
Àmín.
Ọlọ́run tí máa ń gbani kó wò yín sàn.
Àmín.
Jésù Kristi aláàánú kó wò yín sàn.
Àmín.
Iṣẹ́ yín kó di ní ńlá.
Àmín.
Kẹ́ rí aláàánú, kẹ́ rí ìrànlọ́wọ́.
Àmín. Àmín.
Ojú òní tì yín.
Àmín.
2021, ìtọ́ka sí ìyanu ńlá lórúkọ Jésù, ó yá, ẹ ó tọ́ka sí lọ́dún yìí. Gbogbo tí ẹ ti ṣe pàtì rìpáàlì kàńtáìlì masaba, Ọlọ́run tí máa ń ṣàánú fúnni, lórúkọ Jésù kó mú àṣeyọrí jáde fún yín.
Àmín Jésù. Àmín.
Ilé iṣẹ́ yìí, lórúkọ Jésù, kó tẹ̀síwájú.
Àmín.
Kaftan Television, lórúkọ Jésù, káàkiri àgbáyé, ọwọ́ Ọlọ́run kó mú yín gòkè.
Àmín Jésù.
Ah, kẹràn bí oòrùn.
Àmín.
Lórúkọ Jésù, ẹ ò ní jábọ́.
Àmín.
Lókè gíga, ẹ ò ní jábọ́ o.
Àmín.
Ìlú Èkó, lórúkọ Jésù, kò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ọlọ́run tí máa ń súre fún ni kó súre fún yín.
Àmín.
Mọ́mí àti gbogbo àwọn tí ẹ jọ iṣẹ́ papọ̀ lónìí, lórúkọ Jésù, ẹ ó mọ òní sí rere.
Àmín Jésù.
Ẹ ó ní ẹ̀rí rere pẹ̀lú.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ní orúkọ ńlá Jésù, tá bá rí ẹnikẹ́ni tí wojú rẹ fún ayọ̀ ọmọ tàbí irú Irú ọlẹ̀ ọmọ nínú wọn lórúkọ Jésù, Ọlọ́run kó ṣàánú fún wọn.
Àmín Jésù.
Gbogbo ọmọ tí ẹ ń wò tó ń bà yín nínú jẹ́, tó ń pa yín lẹ́kún lónìí, àyípadà dé bá ayé ọmọ náà.
Àmín Jésù.
Ẹ ó ní ẹ̀rí.
Àmín.
Ẹ ó máa rántí òní, ẹ sì dúpẹ́.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kó la ibẹ̀ kọjá.
Àmín.
Kó sì mú ayọ̀ fún wa o.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.
Ah, màmá wa, ẹ ṣeun gan, nítorí afẹ́fẹ́ àdúrà ń gbà pa, ó fẹ́ ba ẹ̀mí gan. Mo ti rí ipa àdúrà, ó sì dá mi lójú pé gbogbo ẹ̀yin ará ilé náà ẹ ti rí ipa àdúrà. Màmá wa, àwọn ará ilé kọ̀ọ̀kan wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló sì fẹ́ ní ẹ gbàdúrà fún mi, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ mi. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé pátápátá.
Àkókò tí àwọn èèyàn lè rí mi, ọjọ́ tó máa ń yá mi lára jù ní ọjọ́ tó gbẹ̀yìn oṣù. A máa ń ṣèṣọ́ òru kan ní church wa ní ọjọ́ tó gbẹ̀yìn oṣù, ìṣó àṣálẹ́ agbára la máa ń pè é. Mo máa ń wà ní church fún 24 hours lọ́jọ́ yẹn. Facebook, WhatsApp, website mi wá ní Olúwafúnmiláyọ̀ náà máa rí ń bẹ̀.
Olúwafúnmiláyọ̀ nìkan.
Wòlíì Olúwafúnmiláyọ̀.
Wòlíì Olúwafúnmiláyọ̀ lórí Facebook.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Instagram
Wọ́n dẹ̀ lè lọ sí Testimony of the Cross Ministry ní page wa.
Testimony
of the Cross Ministry, ìjọ ẹ̀rí àgbélébú.
Ìjọ ẹ̀rí àgbélébú.
Bẹ́ẹ̀ni, ní page wa ní Instagram, Facebook, wọ́n á rí ń bẹ̀.
Gbogbo bí tẹ́ ti lè bá màmá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún yín yìí. Tẹ́yin bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n á rí yín bẹ̀. Bẹ́ẹ̀ ní ẹ̀bẹ̀ àdúrà, wọ́n á rí yín bẹ̀. Ẹ̀yin ṣáà ti kọ́ kẹ́ ẹ dárúkọ yín, wọ́n á rí yín. Mo ti wá ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Mo sì tún gbà á ládùúrà pé gbogbo ìbùkún tẹ́ ti gbà kó mọ́ yín lórí, kó bá yín délé láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Orúkọ mi Ọlá Ọ̀nàbàjọ, àyà Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́sì yín tí ò kọ́ mọ́ọ̀nù, ètò ìjíròrò òwúrọ̀ òun náà ní ètò. Tẹ́yin bá ní gbogbo polówó ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín polówó, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ bá mi sọ pátápátá ni màá rí. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, a máa rí ń bẹ̀. Bá ti wá ń dágbére lónìí, àyè pọ̀ tó ṣí sílẹ̀, àyè kú, àyè àrùn kò ní ṣí sílẹ̀ fún wa. Ẹ máa gbé nínú Olúwa, kẹ́ ẹ gbé Olúwa síwájú yín bí màmá wa wọ́n ṣe sọ fún yín. Ká wá tún fi èrè ká fi pàdé lóòrọ̀ ọ̀la, kí n máa sọ pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Màmá wa, ẹ bá ń kí àwọn ará ilé pé ó dàbọ̀.
Ẹ ṣé, adúpẹ́, akí gbogbo ará ilé o lórúkọ Jésù, àní gbọ́bi síra wa o.
Àmín.
Ó dàbọ̀.